QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa ìpè àtúkù dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ wà tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa. Ayé gbẹ̀ngbẹ̀,
Alhaji,
a ní láti sọ nǹkan kan fún àwọn tí ó jẹ́ àwọn fáǹsì wa kó lè yé wọn dáadáa lórí ọ̀rọ̀ jẹnẹrétọ̀ tá à ń sọ yẹn.
ẹ jẹ́ ká máa sọ
Ṣé rí reason tá a tó fi pẹ́ ká tó dé orí ètò lọ́tẹ̀ yìí? À ń kéde kinní kan fún àwọn fáǹsì wa pé transformer tó supply bíbá yìí ládùúgbò wa ń bí ó ń ṣe ségesège, so iná yẹn kan lọ on and off, kò dẹ̀ kí n ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìdí nìyẹn tá a ṣe rò pé gẹ́gẹ́ bí àwọn fáǹsì wa ṣe sọ pé fáǹsì làwọn fẹ́ kí fáǹsì QH Radio wọ́n làwọn fẹ́ kó jẹ́ pé àwọn náà máa ra generator tá a máa connect padà sí studio. Àwọn èèyàn tí wọ́n ń try, ṣùgbọ́n dàbí pé ibi tí nǹkan dé dúró yìí, a máa change ìlú yẹn, a máa change ọ̀nà táwọn èèyàn gbà support wa, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn try, but donation yẹn ẹ̀ pé based on nǹkan tó ní kálukú lágbára, owó yẹn ò tí ì dé ibi tí a fẹ́.
ìyẹn ni pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwa fẹ́ sọ fún gbogbo ẹ̀yin fáǹsì wa tó bá yẹ pé Ọlọ́run bá bless yín, tẹ́ bá lè support wa, ẹ lè ti fún wa lówó gan tẹ́lẹ̀ kẹ́ tó rò pé ah ṣé pé kíní yẹn ò tí tó. Ẹ̀yin tọ́nà bá bless, tẹ́ bá lówó láti fi bá wa boost ẹ̀, kówó yẹn lè tètè pé, ká lè tètè get ẹ̀, torí pé láàrin bí ọjọ́ 2 sísìn a fẹ́ get kíní yẹn. So la ṣe ní ká sọ fẹ́ yẹn pé owó generator yẹn ò tí ì pé o. Ọdún àwọn fans wa try, bọ́ ṣe wọ́n try based on nǹkan tí agbára wọn ká, bọ̀ still owó kìíní yẹn ó sì tún, in fact àṣé gbogbo nǹkan tó ti wá wọ́n sí i, ó ti wá tún affect generator. Iye tá a rò pé wọ́n tún ta gangan tó ti tún lọ sókè sí i. So àwa fẹ́ bẹ gbogbo ẹ̀yin fans wa tó bá jẹ́ pé Ọlọ́run bless yín personally, tọ́lá lómi wà tó jẹ́ pé nínú bó ṣe ń ṣe náà ló tó fi support wa, but ẹ̀yin kan wà tó jẹ́ pé tọ́lọ́mọba Ọlọ́run bless yín tẹ́ ẹ̀ rò pé ah ẹ rò pé kíní yẹn ti pé ní owó generator yẹn ò tí ì pé o. Ẹ jọ̀ọ́, tabarẹ́ tọ́lọ́run bless, afẹ́kẹ́ support wa, kẹ́ bẹ́ẹ̀ bá ṣe lágbára, bọ́lọ́ bá ṣe bless yín tó, afẹ́kẹ́ support wa. Ẹ ṣe gan ni. So ká lè get generator yẹn láàrin bí ọjọ́ 2 sí àsìkò tá a wà yìí. Ìyẹn ló dàbí ìkéde tá a ní ká kọ́kọ́ fún yín lọ́wọ́ ìbẹ̀rẹ̀ tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ kí àwọn ará ní ká tẹ̀wájú lórí ètò.
A kí gbogbo ilé pátápátá o, a kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa, a kí ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá, pàápàá jùlọ wa kí gbogbo QH Radio family pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ náà ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. Àti Túndé náà nìyẹn lórí ètò wa, ètò yín, ètò current affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí Ayé mighty.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó káyé wá kéwì, bó ṣe bọ̀ náà fẹ́ bó ṣe báyìí lọ fẹ́ kéwì ni. Tó gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún yín pé ẹ̀yin ọlọ́jọ́ bí o, ẹnìkan ti ẹ̀ pè mí fọ́jọ́ bí bí Àdùfẹ́ ṣe wọ studio, mo ṣe wà rántí mo rí sí ìpín sí ìkànnì alẹ́ àgbà mo fẹ́ sùn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣọjọ́ bí, àsìkò yín la wà yìí o. Àdùfẹ́ Akéwì wà kalẹ̀ fún yín láti jẹ́ pé oríkì ìlú tẹ́ bá fẹ́ kàn kí ọlọ́jọ́ ìbí, bóyá ọmọ yín ló fẹ́ ṣe birthday ni, bóyá ọkọ ni àbíyàwó àbí bàbá àbí màmá yín, ó lè jẹ́ gbọ́n àbábúrò àbáwọn ọ̀rẹ́ mi náà tẹ́yìn náà rí pé àwọn gan òṣèré ọ̀dàlẹ̀ tẹ́ lè ṣe owó ẹ̀fún. Àdùfẹ́ Akéwì wà nílẹ̀ fún láti fi àwọn ewì tó jẹ́ ojúlówó báyìí kí ọlọ́jọ́ ìbí, kí inú ọlọ́jọ́ ìbí gan dẹ̀ dùn. Ìlú wo la lọ lọ́tẹ̀ ìgbà?
Òpómúléró.
Èwo ni tó jókòó, ṣé ìlú kan náà nìjẹ́ bẹ́ẹ̀?
Ìlú Òpómúléró.
Ẹ má jẹ́ àfífò gbọ́ ibú lè ṣára ní kìnìún báyìí. Ọ̀yá yàrá ló
Òpómúléró mọ́jà lẹ́kọ̀ọ́ ẹ̀. Òpómúléró mọ́jà lẹ́kọ̀ọ́ ọmọ òpó kan, ọmọ òpó kan, òpómúléró mọ́jà lẹ́kọ̀ọ́. Gbogbo ọmọ òpómúléró mọ́jà lẹ́kọ̀ọ́ tí bá ń bẹ nílé o. Mo ní ẹ̀rọ máa gbé kílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Òpómúléró mọ́jà lẹ́kọ̀ọ́. Ọmọ abílẹ̀dẹ̀ sún nìyí o, ìwà inú ara ìlú ọ̀yọ́ o. Ọmọ yẹyẹ tí máa sọ́hun ní sánìyí o. Ọmọ kékeré jẹun sùn, ọmọ sọlẹ̀ dìde yàn, ìwà inú ara ilé bà. Ṣé bóun náà koríkiri àwọn bàbá yìí? Ọmọ kúlúkúlù kúlú abẹ́ aṣọ sani o. Ọmọ òdú òdú aṣọ, òdú ìlẹ̀kẹ̀, òdú orí inú, òdú ìrínú kọ̀rọ̀, òdú sí o. Ọmọ Ebóhùn náà koríki lé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ ọ̀pọ̀ ìlẹ̀kẹ̀ ọmọ òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì o, ọmọ òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì, ọmọ òpó kàjàkàrọ̀ yọ ilé àbílédè sú káwọ́ wẹ̀rí tó lọ́bàjúra wọn lọ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Bẹ́ẹ̀ bá ti fẹ́ gbóríkì ilé àwọn bàbá lẹ́ẹ̀kúnrẹ́rẹ́ o, ẹ kàn sílé iṣẹ́ QH Radio.
Ọdọjọ́ bí.
Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ ìbí ni, àbẹ́ ẹlẹ́ni tẹ́ ẹ fẹ́ múnú rẹ̀ dùn, tẹ́ ẹ fẹ́ ṣàyẹyẹ ayọ̀ fún o, ẹ kàn sílé iṣẹ́ QH Radio. Àwọn bá yín koríki ilé àwọn bàbá ẹni náà, á tún wá bá yín kó nítọ̀hún lórí ètò ọ̀fẹ́ o, kò bọ́wọ́ dé o, ọ̀fẹ́ láwọn bá yín kí wọn lórí ètò wa, ètò yín, ètò QH Radio náà ni. Dábọ́ bá wá níta ní kéwì adùn sí ilé tí o, èmi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ, àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ọmọ ni QH Radio International Center lè ní kúkú ṣe.
Santa. Ayé gbẹ̀gbẹ̀ bí ẹ ṣe dìde fúyà tẹ́lẹ̀ kan ni lẹ́kṣọ́rà ní kí n sọ fún àtàwọn sí lórí ètò.
Ṣe rí pé mo tún dìde bẹ́ẹ̀, mo tún ti ń ta ọ sí wa. Àwa náà wàá kí wọn tẹ̀sọ̀tẹ̀sọ̀, àwa kí wọn tó lókun tó lókun. Ìyẹn ni pé àwa kó gbogbo ẹ̀ pọ̀, àwa fi ta ọ sí wọn padà.
Ẹnjìnìá Akínọlá Akínyìn o, ẹnjìnìá wa látàbújá, ẹnjìnìá Akínọlá, ìkújọ́ mẹ́ta. Tó ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́, gẹ́gẹ́ bí ìṣe wa àti gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò yìí, ẹ ti mọ̀ pé kó jẹ́ ẹsẹ̀ kan ni a máa fi yà sí ọ̀dọ̀ ìkan lára àwọn iléeṣẹ́ tí ó ṣe onígbọ̀wọ́ ètò, torí pé gbogbo ìgbà la máa fi sọ fún yín pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló dẹ̀ lètò. Ìyẹn nípa àwọn iléeṣẹ́ kan ló jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú wa, wọ́n dẹ̀ ní ká máa polówó nǹkan táwọn ń ṣe fáwọn èèyàn. Ṣé wàá rí gbogbo àwọn ẹ̀rọ tí patronize wọn, wọn kì í regret, torí pé àwọn product wọn ó dáa gan. Mo sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Renix Reshape, iléeṣẹ́ tó jẹ́ pé àwọn nǹkan tí wọ́n ń tà, àwọn oògùn tí wọ́n ń produce, oògùn ìbílẹ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dẹ̀ ń patronize wọn ni wọ́n ń pè wá pé gbogbo product wọn pátápátá òun ló dáa. Wọ́n sọ débi wípé àìmọye nǹkan míì tó jẹ́ pé ó ti ń ṣe àwọn tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, tó jẹ́ pé product tí àwọn rà níléeṣẹ́ Renix Reshape òun ni àwọn lò tí gbogbo kìíní yẹn tó dẹ̀ lọ lójú ẹsẹ̀. Ìta wá ń try láti sọ ni wípé tí ẹ̀yin náà bá ṣe àkíyèsí nínú body system yín, tẹ́ bá ṣàkíyèsí bí gbogbo ẹ̀ ṣe rí, tẹ́ bá ti rí pé àwọn kankan ń bẹ tó jẹ́ pé kò lọ déédéé, àbáwọn kankan wà tí ò function bẹ́ẹ̀ ṣe lérò pé ó yẹ kó function. Fún àpẹẹrẹ, bí ẹni tó bá ní BP, àwọn míì wà tó jẹ́ pé BP ló máa ń yọ wọ́n lẹ́nu. Kẹ́lómi tó ronú díẹ̀ báyìí, wọ́n á ní kí ní BP tó ti lọ sókè. Iléeṣẹ́ Renix Reshape wọ́n ní product kan tí wọ́n pè ní Knockout Organic Capsule, òun ló máa ń ṣiṣẹ́ fún BP. Ṣe rí yẹn, gbogbo àwọn tó ti lò fún BP wọ́n lójú ẹsẹ̀ táwọn bá ti lò báyìí, BP yẹn máa disappear ni. Tẹ́yìn náà bá wá rí pé ní ẹnikẹ́ni lẹ́gbẹ̀ẹ́ abẹ́ léèyàn kan tó jẹ́ pé BP ń yọ lẹ́nu, ẹ gbìyànjú, ẹ gbìyànjú kẹ́ lọ ra àwọn product tó ń jáde láti lè ṣe Renix Reshape. Product wọn tó ń ṣiṣẹ́ fún BP tá à ń sọ yẹn, Knockout Organic Capsule ni. Tẹ́ bá ti lò, BP yẹn ojú ẹsẹ̀ ojú ẹsẹ̀ ló máa kúrò. Ìkọ́dọ̀ àtọ́ pé ní Flex is Organic, òun ló ń ṣiṣẹ́ fún aromọléegun tàbí ẹni tínú egungun bá máa ń sábà ro. Chagablum Trophos ni ó ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó ti wọ menopause. Ọkàn Organic Capsule, òun ló ń ṣiṣẹ́ fún àwọn tó bá ní heart problem tàbí heart diseases. Ìyẹn ni àwọn máa lò ní tiwọn. Bákan náà ni Gut Revive 40S capsule, ìyẹn ṣiṣẹ́ fún àwọn tó yẹ pé tó bá jẹ kò tètè digest.
Cogni M medium roast kọfí nìyẹn tó dàbí tíì fẹ́ni tó bá ti sanra jù tó jẹ́ pé ó fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst láti dènà gbogbo nǹkan tó bá jẹ mọ́ àìsàn nínú ara. Ní kókó ṣá, orí WhatsApp number tẹ́ fi lè gẹ́ẹ̀tì wọn lè ṣe Renix Reshape lélẹ̀. Nọ́mbà yìí ni kẹ́ ẹ pè wọ́n sí báyìí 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 láti béèrè gbogbo nǹkan tó bá jẹ mọ́ ètò ìlera ara yín. +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbogbo akáàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí olóòtú àdẹ kí gbogbo àwọn tó ń gba pátápátá pé a kó àsìkò yìí.
Ọ̀rọ̀ jáde àṣetẹ̀lé o. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé ọ̀nà tí ó ń gbà ó ti tún yàtọ̀ báyìí. Ọ̀nà wo ló gbà yàtọ̀? Apá abo ló gbà yàtọ̀? Òun náà ni wípé ìwé ìròyìn Sahara Reporter ó gbé ọ̀rọ̀ míì jáde lórí ọ̀rọ̀ Wùmí. Lóòótọ́ ni pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń fi ẹ̀sùn kan ìwé ìròyìn Sahara Reporter. Wọ́n ló ṣe jẹ́ pé tí Wùmí bá fẹ́ sọ̀rọ̀, Sahara Reporter nìkan ibẹ̀ ni wọ́n ti máa ń rí.
Bẹ́ẹ̀.
Mo á ṣàlàyé fún ọmọ ní ìyẹn ò ní mínì, ibi tí wọ́n bá rí kan ti rí kókó ibẹ̀ ni pé káṣá àti gbọ́ròyìn ká dẹ̀ ti gbọ́ nǹkan tó ń lọ. Sahara Reporter wá gbé jáde. Wùmí ní òun mọ àwọn tó ń búlì Mohbad. Ó ní gbogbo bí wọ́n ṣe ń búlì ẹ̀ pátápátá pátápátá, ó lóun mọ àwọn tó ń búlì Mohbad o. Ó ló kàn jẹ́ wípé àwọn tó ń búlì rẹ̀ yẹn wọ́n gba òun láàyè láti sọ òótọ́ jáde. Ọ̀rọ̀ náà bá mi lójijì. Ó lóun mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa àwọn tó búlì Mohbad, òun dẹ̀ mọ̀ wọ́n àti nǹkan tí wọ́n ń búlì ẹ̀ fún. Ó ní ṣùgbọ́n wọ́n gba òun láàyè láti sọ, wọ́n gba òun láàyè láti sọ òótọ́ ọ̀rọ̀ jáde. Ìwé ìròyìn Sahara Reporter ní Wùmí ìyàwó Mohbad ló pariwo jáde bẹ́ẹ̀. Ó sọ sọ́wọ́ ìsàlẹ̀ gan pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọkọ òun, bí wọ́n ṣe ń fi ikú lé káàkiri tí ò lè sọ̀rọ̀ jáde, tẹ́rù ń bà tọkàn rẹ̀ ò balẹ̀. Ó ní bẹ́ẹ̀ lọ́kàn tó ń gan ò ṣe balẹ̀ lásìkò tá à ń sọ̀rọ̀. Ó lóun mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa bí wọ́n ṣe búlì òun dẹ̀ mọ àwọn tó búlì ẹ̀, ṣùgbọ́n wọn gba òun láàyè láti sọ òótọ́ ọ̀rọ̀ jáde. Ìbéèrè ni pé àwọn wo ni kò gbà láàyè láti sọ òótọ́ ọ̀rọ̀ jáde? Ó lóun náà sì inú fu àyàfu lòun náà wà pé ọkàn tó ń gan balẹ̀ lásìkò yìí. Mo ní ha, kí ni a ti ṣe irú ọ̀rọ̀ báyìí sí? Ojú wo la fi wo ọ̀rọ̀ yìí o? Àfi ká gbé wá sórí ètò. Wùmí padà sọ̀rọ̀. Bóyá torí pé àwọn èèyàn ti wá ń fi iná mọ́, bóyá yìí ló ń jẹ́ kí ọ̀rọ̀ máa jáde ní o, bóyá ó dẹ̀ kàn ń rò fúnra ara ẹ̀ pé òun kàn fẹ́ ṣe bẹ́ẹ̀ ní o. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ tó sọ yẹn ó jọ́rọ̀ ńlá. Ó ní gbogbo bí wọ́n ṣe búlì Mohbad kò sí ilé tó wọn ò mọ̀ ń bẹ̀ o, ṣùgbọ́n wọn gba òun láàyè láti sọ òótọ́ ọ̀rọ̀. Àwọn wo ni ò gbà láàyè láti sọ òótọ́ ọ̀rọ̀? Àwọn wo ló rí fáàsì pé wọ́n gba òun láàyè láti sọ òótọ́ ọ̀rọ̀? Ìyẹn ló dàbí ìbéèrè tí àwọn èèyàn ń béèrè báyìí pé ìgbà tó iná tó búlì Mohbad títí tó fi kú tó dẹ̀ ló mọ̀ wọ́n, ó lẹ́rù ń báyìí, àwọn ló ń dẹ́rù báyìí, ó dẹ̀ sọ̀rọ̀ jáde. Gbogbo ayé ń pariwo pé ó mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n dẹ̀ sọ pé ó ní ẹjọ́ tó pọ̀ láti jẹ́, ó dẹ̀ sọ pé ẹ̀rù ń báyìí. Ó ní I'm not allowed to say the truth. Ayé gbẹ̀ngbẹ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn. Ó sọ débi pé gbogbo ẹ̀ ò yé òun, ó láyà tó ń gán jáǹsì. Àwọn Olúwa tó ń halẹ̀ mọ́ ikú ò gbọdọ̀ sọ̀rọ̀. Ó sọ débi pé ó lóun gan òun gan ti wà helpless, òun gan ò rí ìrànlọ́wọ́ báyìí. Ó nítorí Àwọn tó pa ọkọ òun, ó ní wọn jẹ́ kóun rí mú mi. Gbogbo ìgbà ni wọ́n fi ń sọ fún un pé tó bá lọ sọ̀rọ̀, ó ní kò sáàyè fún láti sòtọ́rọ̀ jáde. Ọ̀rọ̀ láre o, kò jẹ́ bí nǹkan tí Wùmí ṣàgbé jáde. Ọ̀nà tó pa ọkọ òun, ó ní wọn jẹ́ kóun rí mú mi o. Wọ́n sọ pé tó ń bá dún pẹ́kẹ́, ó lọ́kàn tó ń gọ̀ balẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ níta gbé wálé nìyẹn.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí Alhaji, lẹ́ẹ̀kan sí mo dẹ̀ tún kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ pátápátá. Lágbára Ọlọ́run ojú òní ti gbogbo wa. Ètò ẹgbẹ́ wa lónìí Alhaji, ní alákọ̀ọ́kọ́ ojú tí àwọn èèyàn máa fi wo ọ̀rọ̀ yìí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn mìíràn wò níwò pé wípé distraction ni, wípé nítorí pé gbogbo tó ti ń ṣẹlẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn, òótọ́ ti ń fara hàn. Tá bá gbọ́rọ̀ tí Prime Boy àwọn gbogbo wọn ti ń sọ, ó ti fẹ́ máa fara pẹ́ wípé òótọ́ ti ń fara hàn. Tá bá gbọ́rọ̀ tó jáde lẹ́nu ya Mohbad ní some weeks ago nípa aṣọ fake ni, a máa ti máa rí pé òótọ́ ti ń fara hàn. Ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ yìí,
Ọ̀rọ̀ ńlá mọ̀ ní ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ ńlá lẹ́mọ̀ fi ń rẹ́rìn yìí.
nígbà tí Wùnmí bá wá ń sọ ní àkókò yìí wípé òun mọ àwọn tó búlì Mohbad kó tó kú,
Ó láwọn alágbára ni wọ́n sì jẹ́ kó sọ̀rọ̀.
níbẹ̀rẹ̀ kéèsì yìí, nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, tí Ìyábọ̀ Òjó fi gbé ta jáde wípé Naira Marley àti Sam Larry àwọn náà wà lẹ́yìn ọ̀rọ̀ Mohbad. Gbogbo ariwo awuyewuye tó lọ tó bọ̀, a rí lórí pé Sam Larry àti Naira Marley ló búlì Mohbad, àwọn ni wọ́n búlì tí wọ́n á sọ̀tì Mohbad. Gbogbo bá ṣe máa ń sọ náà làwọn máa sọ. Tí wọ́n bá fẹ́ wùwà ìyàwó gidi, irú àwọn alágbára wo ló mú mi tí ò lè sọ̀rọ̀ láti jọ yìí? Àwọn alágbára tí ò lè jẹ́ kó sọ̀rọ̀ tó lóun ò ráyè, òun ipò tí wà helpless, ipò ti sú òun, ṣùgbọ́n ó ráyè gba lọ́yà, ó ráyè gba lọ́yà bàbá Fálànà, ẹ bá mi ṣe lé ní o.
Ó ní wọ́n jẹ́ kó ń rí imú mí.
Ó ráyè láti jáde ní social media láti máa ṣépè fún bàbá Mohbad. Ó ráyè láti sọ fún bàbá Mohbad pé kóun tó lè ṣe DNA test, kí bàbá Mohbad kọ́kọ́ lọ ṣe DNA test. Ó ráyè gbogbo yẹn o. Alhaji, ó ráyè lọ sí coroner inquest láti dárúkọ Prime Boy, ike Prime Boy ló pa Mohbad. Ó ráyè láti sọ so many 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 things. Ó ráyè láti sọ lórí social media yìí pé ká má máa allow ọ̀rọ̀ ẹni yẹn mọ́, torí tó bá ti sọ̀rọ̀ ẹ̀ jù ó lè lọ favour ọkọ òun.
Ó lè lọ fífọ̀. Ìyẹn Prime Boy.
Ó ráyè gbogbo yẹn, ṣùgbọ́n kò lè ráyè sọ òótọ́ ọ̀rọ̀ látàrí pé ẹni tó kúta sọ̀rọ̀ yìí kì í ṣàbúrò ẹ̀, kì í ṣẹ̀gbẹ́ ọkọ ẹ̀ ni. Tó tẹ̀sẹ̀ pé àwọn kan tẹ̀sẹ̀ pé wọ́n àti ìfarahàn lọ́nà tó tọ́ àti tó yẹ, ṣùgbọ́n ọkọ ẹ̀ ni. Kò ráyè láti sòótọ́ ọ̀rọ̀ gbogbo ìgbà yẹn. Àwọn ọmọ ọlọ́mọ wà láti mọ̀lé fẹ́ṣẹ̀ tí wọ́n mọ̀ Prime Boy àti Spending. Ó dákẹ́, ó ká ó gbéra nínú ilé tó wà, ó dẹ̀ mọ̀ wípé àwọn tó tì mọ́lé wọn ò mọ́wọ́, wọn ò mẹsẹ̀, wọ́n kàn ń jẹ̀yà ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ ni.
Ìyá ìmọ̀dí.
Ọ̀rọ̀ tí Wùmí sọ ní ìsìn olóòtú, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. A ti ṣe program kan níbi tá a sọ pé spirit Mohbad a máa visit wọn branches to branch, a máa visit wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni.
Mo ti bẹ̀ sọ̀rọ̀ yẹn.
Spirit Mohbad ti visit Wùmí báyìí.
Ah, ó lóun mọ àwọn tó búlé ẹ̀.
Spirit Mohbad ti ń torment Wùmí báyìí.
Ó ní wọn gbà wọn láyè láti sọ̀rọ̀.
Ọ̀sẹ̀ tó kọjá la sọ lórí program pé olóòtú, ẹ má jẹ́ ká béèrè DNA lọ́wọ́ Wùmí mọ́, ẹ má jẹ́ káwọn callers béèrè DNA lọ́wọ́ DNA result lọ́wọ́ Wùmí mọ́, wípé òun ló máa fẹnu ara ẹ̀ sọ result jáde.
Ṣé pé ká mẹ́nu kúrò ń bẹ̀?
Wùmí ló máa fẹnu ara ẹ̀ sọ result jáde, kí wàá ṣe DNA test result kan láwa sọ jáde.
Bí Mohbad ṣe rìnrìn àjò ẹ̀ títí tó fi jọ́ lọ ní pé Wùmí á máa fẹnu ara ẹ̀ sọ. Ṣẹ́rí coroner inquest yóò dúró dé olóòtú kó tó di jọ́tọ̀ máa open coroner inquest, Wùmí á máa jẹ́wọ́ nítorí pé spirit Mohbad ó ti pay Wùmí ní visit, ó ti lọ visit ẹ̀, ó ti jókòó tì lọ́rùn.
Ah,
Ẹ jẹ́ ká wọ̀rọ̀ tí Wùmí ń sọ jáde ní so Wùmí lè sọ̀rọ̀ bí èèyàn lónìí báyìí,
n tó sọ nìyẹn o.
torí gbogbo owó wa tí Wùmí ti ń sọ bọ̀ láti bẹ̀rẹ̀ tí Mohbad ti kú, bí ọ̀rọ̀ ẹranko ló ń sọ lẹ́nu, sorry to say. Wùmí ló wá di pé wá sọ wípé òun mọ àwọn tó bully Mohbad. Ṣó ti gbàgbé pọ̀rọ̀ tó ń sọ yìí gan, òun tuntun fi ń kó bá Ìyábọ̀ Òjó ni tó level bully against àwọn Sam Larry.
Ah, ṣé pọ̀rọ̀ yẹn tó lè gba ibì kan tó kó bá wọn?
Ìyẹn ní ọ̀rọ̀ tó ń sọ ní ìsìn, ó mì pé nǹkan kan ti wà ní lẹ́yìn pé àwọn ọlọ́pàá tó jáde tó sọ pé lóòótọ́ àti lódodo Sam Larry àti Naira Marley wọ́n jẹ̀bi ẹ̀sùn bully and assault. A dẹ̀ sọ lórí ètò ńgbà yẹn pé olóòtú, àwọn tó jẹ̀bi ẹ̀sùn bully and assault wọ́n tún release wọn scot free.
Pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó ń jáde lọ sí motherless home, tó lọ ń pín oúnjẹ, tó lọ ń pín gbogbo ẹ̀. So ìyẹn ni wípé títí tàn tí wọ́n mọ́lé ń gbà yẹn, àwọn tó tún tì mọ́lé, àwọn náà tún mọ ọwọ́ wọn tún mẹsẹ̀ kọ́ nìyẹn. Torí tọ́rọ̀ bá fẹ́ yé mi lápọ̀dọ̀ tèmi, tí wọ́n bá fi lè jáde tó sọ wípé òun mọ àwọn tó bully Mohbad, ìyẹn ni pé àwọn Sam Larry àti Naira Marley, àwọn kan tún bully Mohbad nìyẹn. Irú alágbára wo ló lè wà tí wọ́n dúnkokò mọ́ tí ò lè sọ̀rọ̀? Àwọn lè ṣe máa alágbára tó ní wọ́n dúnkokò tọ́kọ ẹ fi kú, wọ́n tún dúnkokò mọ́ wọn náà, ìwọ náà ò lè sọ̀rọ̀.
Ọlọ́kàn wọn ò balẹ̀, ó lóun ò lè sọ̀rọ̀ báyìí o.
Ọkàn tí ò balẹ̀, Mohbad ní òjò sinmi, spirit Mohbad òjò sinmi. Inú mi dẹ́dùn bọ́sẹ̀ tó kọjá lọ́la sọ wípé kẹ́nìbọ̀dì má béèrè DNA result lọ́wọ́ Wùmí mọ́, àfẹnu ara ẹ̀ sọ, kò tún wá ní mọ lórí DNA result nìkan. Gbogbo bí Mohbad ṣe ìrìn àjò ẹ̀ tó fi dákẹ́ tó fi jọ́ lọ pé ló máa máa kàtà máa sọ. Ẹni wá kò kú béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ tó ti ń rìpọ́tà rẹ̀ nísìn ipe òun mọ àwọn tó bully ọkọ òun. Ṣé kìí ṣe ìtinilójú ni láti oṣù mélòó nísìn tí Mohbad ti kú? Ọ̀rọ̀ abiyamọ mélòó ló jáde lẹ́nu ẹ̀ rí? Ó lẹ́nu láti ṣépè fún bàbá Mohbad láì mọyé ìgbà, ṣùgbọ́n o ò bẹ̀rù àwọn alágbára tí wọ́n ń bọ́ wá ìdọ̀rọ̀ tó lè sọ tòótọ́. Ṣé ọ̀rọ̀ bàbá Fálànà tó tún gbẹ́jọ́ lọ tó gbẹ́jọ́ lọ náà, o ò lè sọ fún bàbá Fálànà pé bó ṣe jẹ́ bó ṣe jẹ́ nì? Ok, fine, kí ló dé tí ó fi gba bàbá Fálànà fún kíni? Ṣógun náà fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni àbí pọ́pọ́tì náà lé? Nǹkan méjì náà ń bí ẹ́: DNA test
Àti autopsy.
àti autopsy náà fẹ́ ṣe. Òde ṣe tán láti ṣe DNA test láti bí over 5 months ago. Alhaji, ọ̀rọ̀ tọ́ lẹ́nu Wùmí kankan, ọ̀rọ̀ tí ẹ̀ tọ́ sí lẹ́nu.
Àwọn kan dẹ̀ wá sọ pé n tó sọ yẹn make sense.
Kó tún dọ̀la kó tún wá máa bẹ̀bẹ̀ lórí social media gẹ́ pé báyìí kásá báyìí káwòdì ipe tàbá fọwọ́ tún bọ́ ọmọ wíkà tó sì fàmọ́ra pé ọwọ́ òsì kan ti gé dànù, torí ọwọ́ ọ̀tún la máa fi bọ́mọ wí lọ, ọwọ́ òsì kan ti gé dànù. Wùmí ò tiẹ̀ lọ́rọ̀ lẹ́nu láti sọ mọ́ nítorí pé ó ti pẹ́, ó ti late. Ẹ jẹ́ ká sọ pé ó ti late. Ìwọ Wùmí, ó mọ bó ṣe fòró bàbá, ìwọ ó mọ bó ṣe fòró ẹ̀mí bàbá Mohbad. Nígbà tí Mohbad wà láyé, ó fòró ẹ̀mí bàbá ẹ̀. Wọ àwọn allegations tó level against bàbá ẹ̀ pé bàbá ẹ̀ máa ń gbé obìnrin wá sínú ilé yín ni. O ṣáà ń wá gbogbo ọ̀ láti sọ̀rọ̀ débi pé o fẹ́ fi condemn bàbá ọkọ ẹ̀. Ṣùgbọ́n ní ìsìn táwa ni wà nísìmí, ṣé bàbá Mohbad ò nísìmí mi tó wà báyìí? Ṣùgbọ́n ìyá Mohbad ò nísìmí, Wùmí ò nísìmí. Àwọn àmọ́ bóyá èpè àwọn èèyàn ló wá ń jà pé gbogbo àwọn tó lọ́wọ́ nukú Mohbad wọn ní nísìmí. Bóyá spirit Mohbad náà ló dé wà ń jà ní pé àwọn tó lọ́wọ́ nukú wọn ní nísìmí.
Ẹ̀kú yẹn ni. Ẹ mọ̀ ikú.
Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, spirit Mohbad ló ń torment Wùmí. Spirit Mohbad ló ń torment Wùmí. O ò jámọ́ bóyá ọmọ Mohbad ní bóyá kì í ṣọmọ ẹ̀. Lójú ayé Mohbad, ó ti fi yí ọ̀pọ̀lọpọ̀ yẹn pé kì í ṣe ọmọ òun àti sọ jáde lógún.
Lẹ́yìn ikú ẹ̀tún ní o ò tún lè declare ọmọ fọlọ́mọ. O lè declare ọmọ fọlọ́mọ. A ti sọ̀rọ̀ kẹ́yìn lórí ètò olóòtú, mo sọ pé ibi tí spirit Mohbad wà, inú ẹ̀ ò dùn, kò ní ìsinmi, kò róorun sùn. Ohun tó etílé détílé kiri ni.
Láti bìkan débìkan.
Ní ìwà ibi tó dẹ̀ wà, ó dẹ̀ rí àwọn tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe sílẹ̀ òun ni wọ́n ń jẹ, wọ́n ń sùn, wọ́n ń yí nínú ẹ̀.
Ìbànújẹ́ ọkàn ló máa jẹ́ fún.
Inú òkú ọ̀run òdùn bí tó wà. Òkú ọ̀run á máa torment everybody wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀dọ̀ ya Mohbad ló wà tẹ́lẹ̀, ọ̀dọ̀ Wùmí ló wà báyìí. Ó máa torment wọn tó fi máa wọn Prime Boy gan. Òkú ọ̀run máa torment gbogbo wọn tí wọ́n fi máa tó tẹnu wọn jáde. Mo sọ lẹ́ẹ̀kẹ́ pé kí wọ́n tó open coroner inquest again, wọ́n máa sọ tẹnu wọn jáde, táwọn máa sọ pé kò ní ká ṣe lọ sí coroner inquest mọ́, ká lọ sí court, nítorí pé wọ́n máa èyí tó wá dùn mí jù ni pé nígbà tó bá ń sọ̀rọ̀ jáde báyìí, ojú àwa àti àwọn ọlọ́pàá àti àwọn agbófinró wa.
Àwọn gan wá rò pé tán bá ti lọ.
Torí àwọn case kan tó jẹ́ pé àti ìgbọ́n tó bá yẹ gan, àwọn agbófinró máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn case tó jẹ́ pé wọ́n sọ bí ẹni tó kú ṣe rìn, bó ṣe lọ sùn, bó ṣe wọlé, àwọn nǹkan tó ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n sọ.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí.
Àwọn tó wà nínú ilé, gbogbo tó ṣẹlẹ̀ nínú ilé, gbogbo ẹ̀ ni wọ́n sọ, gbogbo call tó make, bí Prime Boy ṣe pé Wùmí wípé báàgì tó ní kó má wá, tí Prime Boy ló máa rán driver wá tó gbé báàgì fún, gbogbo ẹ̀ láwọn ọlọ́pàá ti gbọ́. Eléyìí gan ti lè jẹ́ kó jẹ́ kí iṣẹ́ wọn wà very easy láti take action. Ọmọ kú, wọ́n tún gbókú ẹ̀ wá sí police station, police report ẹ fún wọn, ẹ fún wọn, wọ́n tún gbókú padà lọ ilé, wọ́n tún lọ ra pósí, wọ́n ẹ̀ bá mọ̀ òkú. Ṣé gbogbo dáhùn wọn sọ látijọ́ yìí, ṣé wọ́n mọ́rọ̀ lérè fẹ́ ni?
Tó.
Tabadẹ́ wọ́n sọ pé we are working, we are working, àwọn ṣiṣẹ́ àwọn, wọn lè kọ́ oníṣẹ́ wọn. Iṣẹ́ wo lẹ wá ń ṣe tá a rí for over 5 months ago?
Ẹ̀yin aráalé, mo rò pé ìfọkàn bá wa lọ bá ṣe ń gbìyànjú ọ̀rọ̀ tí Wùmí jù síta yẹn, ojú wo lẹ fi rí o? Nǹkan tí Wùmí sọ wípé àwọn tó bully Mohbad, òun dá wọn mọ̀, òun dẹ̀ mọ̀ wọ́n dáadáa. Ó ní ṣùgbọ́n inú àìní ìfọ̀kànbalẹ̀ ọkàn lòun wà torí pé àwọn people yẹn ò gba òun láàyè láti sọ̀rọ̀. Wọ́n ní tó ń bá dún pẹ́kẹ́. Ó sọ débi pé òun gẹ̀ ti wà helpless, òun ò rí ìrànlọ́wọ́ báyìí.
Distraction ni olóòtú, kò lè ríran lọ́wọ́, kó má distract wa. Àwọn tó búlì mọ̀ bá àwọn alágbára ni. Ẹ wọ́n lè sọ̀rọ̀, kó má distract wa.
A ti ṣojú òpó lẹ̀,
Wùmí ò lè ríran lọ́wọ́.
a ti ṣí ojú òpó lẹ̀ o, ẹ bá wa dá sí
Gbogbo ètò ń sọ nísì, kí ló dé tí ò sọ ní last year ní October, tí ò sọ November, tí ò sọ December, kò sọ January, ìsìn ló wá ń sọ̀rọ̀?
i. Tó máa sọ rèé o. Tó ẹ máa ṣe ń sa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Alhaji Hamzat Quadri, ẹ káàsán sá o, ẹ kú ọjọ́ mẹ́ta sá o.
Ọgbọ́n pẹ̀lú sáà.
Ẹnjìnìá Akínọlá wà.
Inú mi dùn láti gbóhùn oníkálukú yín ní. Èmi nìyẹn o, inú mi dùn láti gbóhùn yín lọ́sàn-án yìí o lápapọ̀ o.
Ẹ ṣeun sá, ẹ ṣeun sá.
A dúpẹ́ pé Ọlọ́run tán kà mí yẹ o.
Àdúpẹ́ pọ́lọ́ nǹkan ògbó wáyé.
Alhaji Hamzat Quadri, mo kí yín, ẹ kú ètò, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ètò ìyẹn sá.
Èní ló pé 17 days tí mo ti pè sórí program.
Ah, ó ti tó bẹ́ẹ̀.
Ó ti tó bẹ́ẹ̀, ó rẹ̀ mí gan.
Ẹ pẹ̀lẹ́ sá.
Ah,
Ẹ ṣẹ́ẹ̀kì message tí mo send sí gbẹ̀yìn.
ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́.
Ayé bọ̀bọ̀, mo kí yín,
Ẹ mo kí n sá, ọlọ́wà fún lókun àtagbára sá.
ẹ kú àfọmọ ènìyàn ṣe àmì.
Ẹ pẹ̀lẹ́ sá.
Mo kí DJ Bas J, ìyá mi first lady, mo kí yín o, ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run bá fi jíǹkẹ́ yín o.
Gbogbo ara kí n sá. Àmì àmì Ọlọ́run.
Gbogbo àwa bíi QH Radio lápapọ̀, mo máa kí yín ní ọ̀sán yìí, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú pátápátá láìpẹ́.
Ẹ kú ọ̀rọ̀ ara wa ni, kò ń ṣe ọ̀rọ̀ Mohbad nìkan ṣo là ń ṣe, ọ̀rọ̀ ara wa là ń ṣe, because justice for Mohbad is justice for all of us.
Bẹ́ẹ̀ ni sá. Bẹ́ẹ̀ ni sá. Bẹ́ẹ̀ ni sá. Yes.
Mo wá kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi tá a jẹ́ family QH Radio lápapọ̀. Tó bá tọ́jọ́ mẹ́ta tá a bá gbóhùn ara wa lórí rédíò wa yìí, ẹ̀yà ara máa dọ́gbọ́n béèrè ara wa díẹ̀díẹ̀ o,
Bẹ́ẹ̀ ni.
nítorí Ọlọ́run ló ní déédéé o.
Bẹ́ẹ̀ ni.
Mi mọ̀ pé mo lè padà wálé ní alẹ́ ìjẹta o, mo tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ìyẹn lọ bẹ́ẹ̀, ẹ ṣeun sà. Ṣé ẹ rí ọ̀rọ̀ Wùmí ni máa kọ́kọ́ fi síwájú. Ní ọjọ́ tí mo pè gbẹ̀yìn, a sọ̀rọ̀ nípa Ọ̀rọ̀ DNA kò ṣe DNA, but àwa ní pé ibi tọ́rọ̀ DNA yìí ń lọ, ẹ jẹ́ á fi Wùnmí lọ́rùn sílẹ̀. Yẹn ní ọjọ́ tí mo pè gbẹ̀yìn gangan nìyẹn, kí má lè rí àìkú tó kù mi. Mo sọ wípé tó bá tó àsìkò, Wùnmí ò ní lọ sí hospital kankan láti lọ ṣe DNA. Ẹnu ara ẹ̀ gangan báyìí ló máa fi announce DNA Liam. Ẹ jẹ́ á fi ọ̀rọ̀ yẹn lẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rí, tó bá tó àsìkò àti yàgbẹ́, fùrọ̀ máa là, tó bá tásìkò àti ṣu, fùrọ̀ máa là ni. Ṣé ẹ rí Mohbad tá à ń wò yẹn, Mohbad ò sùn o, Mohbad ò sùn rárá. Níṣẹ́ ló dàbí aláǹgbá tó mọ́là káàkiri ní ara wọ̀ lára ògiri lẹ́yìnkùlé. Bẹ́ẹ̀ gan ni spirit ọmọ ẹ ṣe rí. Nígbà ní last week Thursday, mo wà lórí bed, so mo máa ní feeling pé mi ì lè fi earpiece sí etí nítorí wọ́n sì sí fóònù mi pẹ̀lú earpiece mi. So mo wá sọ fún àwọn nọ́ọ̀sì méjì kan pé kán jọ kán fún mi ní fóònù. Ó ní program kan tí mo máa ń listen sí. So ní Àbújá ní hospital wa ní bíbáyìí. To cut long story short, ọmọbìnrin wọn sára yìí pé mo ti bèrè, ó ti tó bí ẹ̀ẹ̀mejì sẹ́mẹ́ta. Ó wá ní program wo? Mo ní ó ní program kan, there is a one young boy that wicked people kill. Ó bá ní, "I hope you are talking about Mohbad." Mo wá ní yes. Ó ní, "Ah, I myself, I used to follow the program." Mo ní, "No problem, give me my phone." Ǹjẹ́ bí pé mo gbọ́ program yẹn tán, gbogbo àwọn program méjì tẹ̀ ṣe gbẹ̀yìn ní ọjọ́ yẹn, mo watch ẹ̀ tán. Oorun dẹ̀ gbé mi lọ, mo dẹ̀ sọ oorun yẹn di 4 minutes after 10 ní alẹ́. Mo tún fi Mohbad, mo tún fi láàlà àlá kan tí mo ti lá, tí mo sọ fún yín pé Mohbad sọ fún mi nínú àlá yẹn pé kí bàbá òun àti gbogbo àwọn ẹbí òun kí wọ́n rí i pé àwọn gba justice kó tó di pé wọ́n bury òun, nítorí tí wọ́n bá bury òun, wọn ò lè rí justice mọ́. Ibi tí mo wá fẹ́ lọ níbẹ̀ nísìnyí pé ṣé ẹ rí gbogbo program tí ẹ ṣe látọjọ́ mẹ́ta tí Sanwó-Olú ní wípé wọ́n ti gbé autopsy kínní lọ sí Amẹ́ríkà, London ni, tàbí bẹ́ẹ̀ kọ́, wọ́n ti fún àwọn ọlọ́pàá ní owó, wọ́n ti ṣe gbá kan, wọ́n ti ṣàwò kan, àwọn ọlọ́pàá jókòó lé owó.
Bẹ́ẹ̀ni.
À ń ṣe tátà, à ń ṣe ìkókó. Gómìnà Sanwó-Olú kó lọ jókòó pẹ̀lú irọ́ tó ń pa fún fámìlì ẹ̀ gangan nínú ilé, kó má parọ́ fún wa, nítorí autopsy tó bá fẹ́ lọ ṣe, bàbá ọmọ, àwọn ẹbí bàbá ọmọ, autopsy result tó fẹ́ lọ ṣe wá, ṣé bàbá Mohbad sọ fún wa? Ẹ jọ, ṣé wọ́n sọ fún wa lórí social media kí wọ́n bá wọn sáìn?
Wọ́n ti sọ for now.
Wọ́n ti sọ for now. Ẹ jẹ́ àfihàn sílẹ̀. Ó túmọ̀ sí pé gómìnà Sanwó-Olú ó ń parọ́ fún àwọn ẹbí ẹ̀mí, kò ń ṣe pé àwa ló ń parọ́ fún. Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa èyí tí Wùmí gbé jáde? Mohbad a máa torment oníkálukú wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ni o. Wọn ò ní ní ojú oorun rárá, wọn ò ní ní ojú oorun. Ṣé ẹ rí Wùmí ṣì máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àti àwọn tí wọn ò yẹ lórí ìtẹ́ ọba tó ń fi ọ̀rọ̀ yàn dé ìtẹ́ ọba, àti Sam Larry tó ń gbé Wùmí lọ bá wọn, gbogbo wọn pátápátá náà máa kà. Bọ́tí nǹkan kan tó tẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, Alhaji Hamzat Quadri, ọ̀rọ̀ nípa court March, kí ni date court ẹ̀ gangan ní March?
Wọ́n ti mú déètì, wọ́n kàn sọ pé March.
Ok, wọ́n ti Ok, wọ́n kàn sọ pé March ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí kó tó di March yẹn, ẹ rí i pé gudugbẹ máa já gẹ́gẹ́ bí mo ṣe sọ, oníkálukú á máa lanú lẹ̀. Kó tó padà wọ court, ẹ rí i pé gudugbẹ máa já. Ṣùgbọ́n kankan ṣe tó lè bá wa ṣe, nítorí pé ọ̀rẹ́ ti wà lọ́kàn mi látọjọ́ mẹ́ta tí mi lè pè. Ṣé ẹ rí àwọn kan tó kọ́kọ́ arrest tó padà ṣí sílẹ̀, wọ́n máa padà arrest wọn o. Ṣé rí Sam Larry, wọ́n máa padà re-arrest Sam Larry pẹ̀lú Naira Marley. Tó bá padà re-arrest wọn, ẹ rí i pé wọ́n máa bá wa tan ìmọ́lẹ̀ inú nǹkan. Ìgbà tí Wùmí lọ sí kóòtù gbẹ̀yìn, gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ, ó ń sọ ọ̀rọ̀ yẹn láti fi fẹ́fọ̀ ara ẹ̀, fẹ́fọ̀ Sam Larry, nítorí ó tẹnu mọ́ Naira Marley wípé Naira Marley ló ṣe òun, kò mẹ́nu bà Sam Larry rí.
Naira Marley. Sam Larry.
Kò mẹ́nuba Sam Larry rí. Gbogbo bullying and assault tí wọ́n dẹ̀ fún Mohbad kò ṣẹ̀yìn Sam Larry, kò dẹ̀ ṣe ẹ̀yìn ìyá Wùmí, kò ṣẹ̀yìn Wùmí, kò ṣẹ̀yìn ẹ̀gbọ́n Wùmí. Gbogbo àwọn tí mo kà sílẹ̀, gbogbo wọn pátápátá. Ìfún gan ẹni tí àwọn tí wọn ò yẹ lóyè tó jẹ́ pé ọ̀rọ̀ yàn wọ́n fi jókòó sórí ìtẹ́ ọba, kò ṣẹ̀yìn wọn, nítorí ọmọ yẹn ti mọ̀ pé òun kọ́ lòun bí Liam, ṣùgbọ́n kò ṣe é sọ jáde direct. Bí ó dẹ̀ tún ṣe lè sọ jáde direct, wọ́n fẹ́ rí i pé wọ́n gba ọmọ yẹn, ọ̀tún wọn tètè mọ̀ pé yes, bullying and assault ó lè tètè jáde sí ikú fún ọmọ yẹn bẹ́ẹ̀. Ọmọ yẹn dẹ̀ ti jẹ́ kí ọ̀rọ̀ kó fojú hàn síta. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí Wùmí sọ? Wùmí mọ gbogbo ikú tó pa Mohbad o, mi lè parọ́ fún yín, ó mọ gbogbo ikú tó pa Mohbad from A to Z, but Wùmí máa kà, kò tí ì tásìkò àti ṣù ni. Tó bá tásìkò àti ṣù, rọ máa là. Wùmí máa kà from A to Z.
Ẹ ṣeun.
Nǹkan kan ṣo tí mo mọ̀ nìyẹn. Ẹ jọ, ẹ jẹ́ ìrora ṣe ọ̀rọ̀ kan níwọ̀nba ṣókí nípa olóyè Sunday Igboho. Ṣé ẹ rí olóyè Sunday Igboho? Ènìyàn ni akíkanjú ọmọkùnrin ni lójú ogun. Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn èèyàn tó ti gba bàbá yẹn nímọ̀ràn, wọn ọ gbà wọn nímọ̀ràn, ìmọ̀ràn tó tọ́ ni. Ṣùgbọ́n kankan ṣo mo fẹ́ jẹ́ ká mọ̀. Ṣé rí, mi ò lè wá kú, kò lè jóye ilé bàbá ẹ̀ o. Mi ò lè wá kú, kò lè jóye ilé bàbá ẹ̀ rárá. Ṣé rí olóyè Sunday Igboho, ní ìtí rí nǹkan tí Ọlọ́run fún ọmọ ẹ̀dá dámọ̀ tó ń ṣẹ́kù. Lóòótọ́ ọmọ ẹ̀dá dámọ̀ máa ní nǹkan tó o wípé ó ṣẹ́kù, mi tí ì fún olóyè Sunday Igboho. Irọ́, kò ń ṣe owó ni olóyè Sunday Igboho ń lé o, kò ń ṣe ipò ni olóyè Sunday Igboho ń lé o. Olóyè Sunday Igboho ń lé bí peace and harmony ó ṣe lè jọba ní ilẹ̀ Yorùbá lápapọ̀.
Ok.
Ẹ di ọ̀rọ̀ mi.
Ẹ ṣeun, torí ó ti lọ 10 minutes.
Ó lè ó bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dáa, ẹ jẹ́ ra fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí a tó bẹ́ẹ̀ ni ká tó fẹ́ lómi láàyè.
Ká gbàdúrà fún Ọlọ́run fún ní okun àti agbára lórí ìyẹn.
Kẹ́ ẹ yá wáyé, ẹ wáyé lògùn, kẹ́ ẹ sùn dáadáa o.
Kò sí problem.
Ṣe gbọ́?
Kódà gan mo dìídì gba one week gan ni látún ti rest.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣeun gan sa. So lórí jẹ́ ẹ rí bí mo ṣe ṣe kẹrọ a máa manage ẹ bẹ́ẹ̀.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun.
Ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé láti ìlú Accra ní Ghana.
Ìṣẹ́jú ó pẹ́ tán yẹ́nyẹ́ àti ẹ̀rú ẹ̀rí ẹ̀ ń bá ti wọ̀ ìṣẹ́jú 5 fẹ́ àkàkọ́ tiẹ̀ ni. Ẹ ló mọ́mí wa.
Ó ti ẹ̀dá pé ó yẹ kẹ́ máa fún wa ní time so that àwọn èèyàn á lè dá sí dáadáa.
Ó dàbí pé because ẹ jọ ẹ jẹ́ ká fi òfin yẹn sílẹ̀ báyìí báyìí lára orí ètò bóyá bí ìṣẹ́jú 3 àbí ìṣẹ́jú 4 ló ti tó.
Minutes gan ti pọ̀ jù, ẹ ká tètè ṣe ní pápápá. Bẹ́ẹ̀ni. No, ìṣẹ́jú 3 wọ̀ kẹ́ jẹ́ kí mi tètè sọ pápápá so that àwọn ẹlòmíràn tún lè ní opportunity láti dá sí.
Yes ma.
Ṣe mọ̀? Ẹ ṣe gan, mo kí àwọn dáàdi wa, mo kí gbogbo ilé, mo kí mo mi ní máa mi àní pẹ́, so màá kàn kí everybody papọ̀, kí radio family, mo kí everybody.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Yes ma.
Ṣe rí Wùmí, mo ti sọ fún yín Aláàjì. Àní Wùmí, ẹ wo ṣé Sahara Desert àbí kí lórúkọ ẹ ṣé mo sọ fún yín ṣòwò rẹ kó yá máa gbọ́ bí títí ẹ wà. Ìwọ pẹ̀lú Fálànà lẹ́jọ́ ṣiṣẹ́, youth kankan ò ní wọn ò ní dìbò fún ẹ láti jẹ president because youth lẹ́yìn tó ń pa yìí. Ìwọ ló yẹ kó stand for justice, so kò stand fún. So Sahara Desert, wọn Sahara Reporter, whatever they call you, tó lọ sí ọ̀dọ̀ wọn, ṣé mo yí pé ó ń sọ gbogbo ẹ̀ kó lè wà report? Ṣé mo Sahara report yẹn, ṣé Nàìjíríà ló wà ní Aláàjì? Kò ń ṣe Nàìjíríà ló wà.
Bẹ́ẹ̀ ni, Àbújá wọ́n ti wà káàkiri káàkiri náà, Nàìjíríà náà wà.
So ó fẹ́ fi gbàdúró ni. Ok, ó ló mọ àwọn tó pa ẹni tó bímọ fún, torí mèmí sọ pọ́kọ ẹ nǹkan tó bá yẹ pọ́kọ ẹ ni o ò ní ṣe bó ṣe ń ṣe yìí. Ó ló mọ àwọn tó ń bully ọkọ ẹ, bàbá ọmọ ẹ, boyfriend ẹ, bó ṣe ń pè mí by partner náà tẹ̀ máa ń pè wọ́n bí by partner. Wọ́n máa engage, wọ́n máa fún wọn ní ring engagement, but partner náà ṣe ń pè wọ́n tí ó sọ fún àtọ̀ tí ìtura wọn pọ̀ ní court àbí ní church, partner ni. Tó bá yẹ kó really love partner tó sọ pé òun ló lu ọmọ tó wà ní ọwọ́ ẹ̀, tó dẹ̀ fi ọkọ̀ kan bá lò ẹ́, wọ́n ń bully ẹ̀, ó dẹ̀ mọ àwọn tó ń bully ẹ̀, ó dẹ̀ dákẹ́ títọ́ fi pa. Wùmí, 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 Wàá rẹ́jọ́ jẹ́, wàá rẹ́jọ́ jẹ́ tó mo sọ fún yín, mo ní wọ́n máa kà.
Hmm.
Aláàjì, mo ní wọ́n máa kà.
Hmm.
Ó mọ àwọn tó ń bully ẹ partner ẹ, ó dẹ̀ tún kọ petition. Agbómásọ́pọ̀ mọ́ nípa petition, àbọ̀ mọ́ nípa ìgbẹ́mẹ̀ nǹkan tó ń fún mu nítorí tí àní àti nítorí tí àdúrà tó dé lọ hospital. Ó dẹ̀ mọ yẹn, ìyí ẹ̀kẹ̀rẹ́ yellow fever ni, ọ̀nkú ẹbí àǹtí ẹni tó fẹ́ ọlọ́pàá, yellow fever lòun náà. Ẹ̀ẹ́dẹ̀ lè ṣe nǹkan kan sí títọ́ fi lu ọmọ yẹn pa. Ó wá ló mọ àwọn tó ń bú yẹ kó o fẹ́ sọ̀rọ̀. So if you know them, what are okay? So kò kí n ṣe ká má mọ̀ bí àwọn dáàdì mi ṣe sọ́n sí.
Hmm. Hmm.
Ó kọ́kọ́ ní bàbá ní prime boy ni ó sì yẹn òtútù mọ àwọn tó pa. O ò dẹ̀ sọ, o dẹ̀ lọ sí corona inquest, o ò tú àṣírí gbogbo yẹn 5 months bù mí. O ṣe wá sọ pé o mọ̀ wọ́n pọ́n threatening yẹn.
Hmm.
Àwọn ló ń threatening yẹn, wọ́n threatening yẹn, wọ́n threatening yẹn, àwọn ló ń threatening yẹn.
Hmm.
Irọ́ ló ń pa, irọ́. Ó fẹ́ gbàdúró by all means ni, ó fẹ́ gbàdúró, fẹ́ kó wà ní record by all means ni.
Hmm.
Gbogbo nǹkan tí mo yẹ sọ kò tí ì sọ fún wa ikú tó pa Ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ wà nínú ilé up to today, kò tí ì sọ fún wa ikú tó pa Ìmọ́lẹ̀. Síta o ò lè dórí wa rú, tó bá ló fẹ́ dórí wa rú, tàbá la mí ní ọ̀la la máa mú. So
Bẹ́ẹ̀ni.
ó dẹ̀ máa sọ fún yín ni pé kò lóòótọ́ kankan lẹ́nu, òótọ́ kọ́ ló ń jáde lẹ́nu ẹ̀. Tí wọ́n yí pé lóòótọ́ lóòótọ́ ó mọ àwọn tó ṣekú pa ẹni, láìpẹ́ òun wà ní danger. Ṣèbí bàbá Ìmọ́lẹ̀ ló sọ pé pa Ìmọ́lẹ̀, oníkọ́ máa pa ọmọ ẹ̀ náà bọ́ ṣe pa Ìmọ́lẹ̀.
Hmm. Hmm.
Tí wọ́n sì òtútù mọ ẹni tó pa. Ẹ wá Aláàjì, mo sọ fún yín, season film ni, oríṣiríṣi náà wọ́n máa gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo àlè ní òní pẹ́ bẹ̀rẹ̀ corona inquest?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni tó ní wọ́n tẹ́jú, ṣebí Fálànà ló lọ gbà kó pé wọ́n ó ti sọ fún kó ṣẹlẹ̀ sí Fálànà náà. Ṣebí Fálànà ò lè máa protect ẹni, kó lè máa protect ẹni. Ẹ wo, ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà, ẹ jẹ́ fẹ́ lómi ìlàyé.
Ẹ ṣeun ma.
God bless you, ẹ máa lé tó bọ̀.
Ẹ ṣe mọ́ mi.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú
Hello. Ẹ rà sà.
Tó.
Àwa ní sà.
Ẹ kú ayé gbẹ̀ngbẹ̀ mọ́ kí, ayé gbẹ̀ngbẹ̀ mọ́ kí yín o.
Mo kí yín sà, mo kí yín bàbá.
Ìlà mọ́ kí olórí mọ́ kẹ́yìn náà wà dáadáa díẹ̀ díẹ̀ sí i.
Ẹ ṣeun sà.
So mo dẹ̀ kí ẹnjìníà náà, èmi gan mo take note pé mi ò gbúròó wọn lẹ́nu jẹ́ mẹ́ta yẹn. Aláàtúbọ̀ fún wọn lálàáfíà, á ṣe ara ní líle líle lára ń le.
Àmín, àmín, àmín.
Mo ti rò pé ẹnjìníà ní sọ ṣókí lè ní èdè àfìgbà tó padà sọ ní.
Kódà kò ṣòkí o, 10 minutes lọ́pàdà ló.
Èmi ti ẹ̀jẹ̀ èmi lẹ̀ ń sọ fún èmi tí mo ti mọ̀, mo ti mọ̀ ṣùgbọ́n àlàáfíà láì pé àlàáfíà ló wà sí dáàbò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Then grandma ẹ fìyàwó mi lẹ̀ o.
Ọ̀rọ̀ ìyàwó rẹ̀ tó ń jà sí lọ́sàn-án yìí.
Mo kàn bí foníkálukú ni káwá padà fèsì ọ̀gọ́ ọmọkọ́mọ, ọmọ àlè yẹn, ọmọ játijàti.
Bẹ́ẹ̀ni, ọmọkọ́mọ yẹn.
Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ bọ̀, ṣé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ kéèyàn máa wò ó ni látara wípé ṣé tẹ́ bá ti rí àwọn èèyàn tí wọ́n jáde, tí wọ́n jáde nínú iléèwé, tí wọ́n kọ́ dáadáa, hardly ẹ lè réyàn tó jáde tí wọ́n train dáadáa kó wà bí tí Wùmí ṣe ń wà.
Hmm.
Ẹ lè sọ ìjọ kan tààràjì tẹ́ bá notice tẹ́ ẹ̀ sọ pé bóyá wọ́n kọ kò gbọ́ àbí kíní kan tẹ́ ayé gbẹ̀ngbẹ̀ sọ lọ́jọ́ yẹn pé wọ́n ò kọ́ eléyìí, wọ́n ò kọ́ eléyìí, eléyìí kọ́ eléyìí kọ́, wọ́n kì í sìn wá ń sọ ń sìn. Ṣé ọ̀dẹ̀ làwa ni? Ṣáwò mọ̀ àwọn ò mọ̀ tó ẹ wò ṣé did we ṣé gbogbo wa ń sìn àwa dúró odidi 5-6 months fún pé kó bá lè wá máa sọ fún wa wípé ìwọ mọ̀? Ṣáwò mọ̀ kó mọ̀ ní tẹ́lẹ̀?
Hmm.
Àwa mọ̀ kó mọ̀, ó sọ ó mọ̀ máa sọ̀rọ̀.
Ó sọ̀rọ̀ ní ìwà ń sọ ní sí pé ẹ ò mọ̀ wọ́n.
Àìmá dẹ̀ sọ̀rọ̀ ẹ yẹn, ìwọ fúnra rẹ ló ń kó sínú issue.
Hmm.
Kò Bákan méjì ní ìsídà kó jẹ́ pé wọ́n ló pa àbí wọn mọ àwọn tó pa ìkànnì méjèèjì. Kọ́ sí wọn wà ń bẹ̀ náà. Ìwọ tó wà ń bẹ̀ tẹ́jọ́ wà, ìwọ tó ń fẹ́yàn tẹ́jọ́ ń fẹ́yàn tẹ́jọ́ ń sùn káàkiri. Ṣé ọ̀dẹ̀ ṣé ó tó bá kàn ṣe pé Nàìjíríà yẹn ó kàn jẹ́ ìlú burúkú tó jẹ́ ìlú òṣì jàtìjàtì? Ṣé irú kíní yìí, as we always say, àwọn èèyàn á ti wá solution sí different places, wọ́n á ti rí solution yìí tipẹ́tipẹ́ náà. Nàìjíríà tó kọ̀ jẹ́ lu tọ́ba bìrì ó máa kò ní ọkùnrin ò ní balẹ̀ bó ṣe wà yẹn. Bọ́kùnrin ò ṣe ní balẹ̀, ọkùnrin tó lóun ọkàn òun ò balẹ̀ yẹn, ọkùnrin ò ní balẹ̀ o, ọkùnrin ò ní balẹ̀ o. Wọ́n ní mi ò ṣépè fún wọn, wọ́n ní kinní kan kò kí ń rídìí, kò ní rídìí jókòó, kò ní sùn. Ọmọjú kinní kan rídìí kò ní sùn because ọmọ ọlọ́mọ ló lẹ́ẹ̀fà yẹn àbí ìwọ dẹ̀ fẹ́ jẹ́ kọ́kàn tí wọ́n balẹ̀ kó máa balẹ̀ lọ. Ọkàn ò ní balẹ̀. Aláàjì, mo máa ṣe nǹkan kékeré sí yín fún jẹnẹrétọ̀. Ọkàn ọmọ yẹn ò ní balẹ̀ o. Ọkàn ò ní balẹ̀, ọkàn tí ò balẹ̀, ọkàn ò ní balẹ̀ náà.
Ọlọ́kàn ò balẹ̀, ọlọ́kàn ò balẹ̀ rárá.
Ọkàn ò lè balẹ̀, kò sí ìrí kankan.
Ọkàn balẹ̀ tẹ́lẹ̀ gbọ́dọ̀ tó ṣépè fún bàbá Mohbad.
Ṣe bó sì ń sọ̀rọ̀ níta ń sìn, á tó wà nínú hospital tí ò ní lè jẹun, tọ́kùn ò ní lè kò ní rí ìgbẹ́ yà dáadáa, kò ní rí tọ̀ yà dáadáa, á rí ò ní balẹ̀. Àfi tó bá sòótọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad nìkan ló yà kù. Bọ̀ tó o bá sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ọkàn ẹ tí ò balẹ̀ yẹn ò tí ì rí kankan, ọkàn ò ní balẹ̀ o, ọkàn ò lè balẹ̀. Àlájẹ, má bínú, mi ò ṣépè fún,
Ẹ ṣeun ẹ ṣeun sà, Mr.
mi ò ṣépè fún, mo kàn ń sọ tinú mi ni.
Abdullahi, ẹ ṣeun sà.
Ẹ jẹ́ kẹ́ ẹlòmíì náà tún kàn.
Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́.
Ẹ káàsán Aláàjì.
Hello, hello ma.
Ẹ káàsán. Ẹ kú ètò.
Ètò ni ó mà.
Ayé bọ̀bọ̀, ẹ káàsán, adúpẹ́, ẹ káàsán, ẹ kú iṣẹ́.
Ẹ ká sì mọ́ mi.
Ẹ ṣeun ma.
Brọ́dà mi tí wọ́n sì kí o, àlàáfíà ara bá gbogbo wa o.
Àmì, àmì Ọlọ́run.
Èyí tó máa fi wá ọ̀hún ò ní gbé kó wa o, a máa ríra wa bá o.
Àmì, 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 àmì.
Ọ̀rọ̀ Wùnmí, Wùnmí kàn ń wá oríṣiríṣi ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ta ló mọ̀, ta ni ò mọ̀ ipò mọ̀ àwọn tó pa? Tóun kò bá náwó nú ẹ̀, ó ṣe máa sọ pé wọ́n ní kó máa sọ̀rọ̀, wọ́n ní kó máa sọ̀rọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀. Gbogbo wa la mọ̀ pé mọ̀ ń pẹ̀ kó tún kó tẹ̀ má tún kó bọ́ta mọ́. Mo sọ fún yín pé 2 weeks ago tí Prime Boy kọ́kọ́ sọ̀rọ̀, mi náà tún máa gbọ́ nǹkan míì in another 2 weeks time.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun la tún gbọ́ yìí. Kò sẹ́ni tí ò mọ̀, gbogbo wa mọ̀, we are not a fool. Nítorí pé Nàìjíríà jẹ́ pé Nàìjíríà da, àwọn èèyàn inú ẹ̀ là da. Nítorí pé ìjọba ta ni wọn ò dá ni. Tó bá jẹ́ pé irú England yìí, for you to saying that you know the people that killed this guy, right? Ó gbé wọn tẹ̀ ní fi sílẹ̀, ó máa wà ní detention until tó máa scrutinize ẹ̀, tó jẹ́ pé ó máa sọ ẹni tó sọ̀rọ̀ yẹn ni wọ́n máa mọ̀. Wọn ò ní ever sílẹ̀. Wàá sọ bẹ́ẹ̀ nílùú yìí ipò mọ ẹni tó pèèyàn, àwọn ọlọ́pàá wa make as a friend. Ẹ wò, wọ́n make as a friend, wọ́n máa fún ní inú débi pé gbogbo ẹ̀ èyí tí ò yẹ kó pa á pọ̀ jáde mọ́, nítorí pé àníjọba Nàìjíríà dà. Ṣebí bẹ́ẹ̀ ni gbogbo wa dàgbà ká tó wá sí abroad. Àwọn míì dẹ̀ yìí ṣoríire ń bẹ̀ bẹ́ẹ̀ dẹ̀dẹ̀, èèyàn tún ìmọ̀ àtúbọ̀ ṣoríire. Àwa èèyàn tá à ń ṣe ìlú gangan là ń bàjẹ́. Tó bá ṣe bó ṣe yẹ kán ṣe from day one, wọ́n á lọ ṣe investigation. Wọ́n ò ṣe investigation.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí wọ́n gbọ́ lẹ́nu àwọn ohun mi déédéé ni wọ́n kọ́ lẹ̀. Ṣé bọ́n parọ́ fún wa pé àwọn poro interrogate èèyàn 26, which is a big lie. Àwọn èèyàn ló turn up fúnra wọn. People like Prime Boy, Spending, ṣe báwọn lọ jáde fúnra wọn tó lọ bá wọn. Wọn ò arrest anybody. Gbogbo ẹ̀ jùlọ náà, kí ni Sanwó-Olú tún sọ? Wọ́n ní kán fún wọn ní another 10 weeks. Wọ́n náà wọ́n ti allocate owó fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ni wọ́n allocate wọn. Ta ló ń parọ́ nù wọn? Gbogbo wa mọ̀ pé irọ́ ló ń pa. Ṣùgbọ́n Mohbad máa gba ẹ̀san lọ́wọ́ oníkálukú wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wùnmí á ṣẹlẹ́yà ju bó ṣe yẹ lọ.
Àwọn náà, Prime Boy, sorry, Naira Marley, Sam Larry, they know about it. The bully is still there. Àwọn gan wọn free, wọn free at all. Mo sọ the same thing few days ago, wọn free. Òun mi yìí máa ó máa jáde, ó máa kà dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ ká máa wòran. Ìyá ẹ̀ ń lo Mercedes, ó ń gùn kiri. Wùnmí ń kọ́ hòtẹ́ẹ̀lì, ó ní ilẹ̀ tiẹ̀, òfin kò tẹ̀, ó forúkọ ọmọ ẹ̀ sí Liam. Ó ṣe wá jẹ́ ogún ti Mohbad ló sọ pé ó forúkọ Liam. Ẹ̀yin náà ẹ wo gbogbo ọ̀rọ̀ yẹn náà. Mohbad yìí jọ ó ìgbà bíi 2 years lọ́wọ́ wọn. Ìwọ wá gbọ́n láti ṣe orúkọ tiẹ̀ nìkan. Ṣóun náà ti rò pé òun ò ní bímọ bímọ lẹ́yìn Liam tó jẹ́ pé orúkọ tiẹ̀ nìkan ni. Nígbà tó ti mọ iṣẹ́ tó máa ṣe pẹ̀lú Mohbad ló ṣe sọ pé gbogbo orúkọ ẹ̀ ló fi sí. Àṣírí ẹ̀ máa tú pẹ̀lú ògo Ọlọ́run, ó tẹ̀ tú ni ẹ̀ rí.
Àmín.
Ẹ jẹ́ ká máa wòran. Another thing á tún jáde láìpẹ́, ẹ máa wòran, á tún gbé nǹkan mi jáde.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Gbogbo ọ̀nà ló ń wá. Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín.
Àárí justice yẹn gbà lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín mà.
Ẹ̀yà ṣẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mì.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú ká jẹ́.
Hello.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Ẹ màmá kúrò lẹ́sà.
Ẹ sà, àdẹ̀kú ètò sà.
Àwa rèé o.
Ẹ̀ẹ́dẹ̀kú ètò náà. Ọlọ́run àkókò máa fún yín ṣe ẹ̀mí àgbòkò wa pẹ̀lú ayé bọ̀bọ̀ náà.
Ètò ní. Àmín, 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 àmín.
Ayé bọ̀bọ̀ náà.
Akíyín sà.
Ní lọ́kọ̀tẹ̀ mo kàn tiẹ̀ wọlé sínú mo kàn tiẹ̀ wọlé sí rédíò sí ni mo gbàdá bẹ̀rẹ̀ Yorùbá nínú tó conversation tí mo gbọ́ pẹ̀lú dídádì kan sọ̀rọ̀ pẹ̀lú mọ́mí kan sọ̀rọ̀ sí. Mò ń wò pé lórí ọ̀rọ̀ Wùmí ni. Tó pé ọ̀nà ń gbọ́ pọ́n lọ́kàn òun ò balẹ̀. Dádì ọkàn ò lè balẹ̀. Kò séèyàn láyé yìí tó máa mọ̀ pa pé èèyàn lápè tọ́pọ̀ èèyàn máa balẹ̀. Èèyàn pa ẹni tí ò mẹ mọ̀ nǹkan pa gan, ó pa ẹ ṣe mistake pa ẹranko. Ẹranko ní o kò ń ṣe èèyàn, ọkàn ò balẹ̀. Tọ́pọ̀ ẹ̀sìn ká wá sọ pé odidi èèyàn lápè tó ọkàn ò lè balẹ̀. Ọkàn ò dẹ̀ ṣe ní balẹ̀ títí títí tí ó máa fi sọ àwọn tó ṣiṣẹ́ yẹn tó bá dẹ̀ jóun náà ni ọkàn ò ṣe ní balẹ̀ tó máa fi sọ wọ́n nìyẹn tó nǹkan tó ṣú ọ̀ tó dá wa lójú. Òdodo ọ̀rọ̀ ni. Ẹ náà gbó náà, nǹkan kékeré, ọ̀rọ̀ mélòó náà ti sọ sọ́mọ ẹ̀. Ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ sí gbé bàbá ọkọ ẹ̀ ṣe pé. Ẹ bó ṣe bẹ̀rẹ̀ sí gbé bàbá ọkọ ẹ̀ ṣe pé. Ẹ náà jẹ́ ká tilẹ̀ wò ó. So wá ní tó bá sọ̀rọ̀ ìgbà kan mo kọ́kọ́ ní tó bá sọ̀rọ̀ ẹ gbogbo Èkó máa dàrú. Sọ̀rọ̀ jẹ́ kí Èkó dàrú. Èkó bá máa dàrú kó dàrú, sọ̀rọ̀. Sọ nǹkan tó ṣẹlẹ̀ sọ jáde.
Gbogbo Nàìjíríà tiẹ̀ ní kì í ṣèkó nìkan.
Àwọn tó wà níbẹ̀. Gbogbo Nàìjíríà sọ tẹ̀kọ́ tẹ́lẹ̀ kó tó sọ̀rọ̀ Nàìjíríà tó ti tẹ̀kọ́ dàrú. Kókó wá sọ̀rọ̀ yẹn kí Nàìjíríà kúkú wá dàrú pátápátá. Yóò lọ kókó sọ kí Nàìjíríà wá kúkú fẹ̀kọ́ dàrú. Sọ tó wá hide tó hide tó hide. Nǹkan kan wà nínú kọ́ńbọ̀dù mi tó sì ń hide. Mo mọ̀ pé tí pressure bá mu kò yí sí nà. Mo dẹ̀ mọ̀ wípé àwọn abiyamọ kan wà tó jẹ́ pé wọ́n jókòó wọ́n dẹ̀ ń gbàdúrà lójú méjèèjì. Ṣé kó mọ̀ pàdúrà àwọn abiyamọ máa ń ṣẹ ni? Àdúrà àwọn abiyamọ máa mú wọn máa ka tẹnu ẹ̀ wọn ò bí re. Ó máa kà á, ó máa padà kà á. Ẹ wò ẹ máa jẹ́ fún yín láyè kẹ́lò mi wọlé. Ó ṣí ọ̀fun mi ni.
Ẹ ṣeun.
Gbogbo nǹkan tó ń bọ̀ kó máa bọ̀ lọ.
Ẹ ṣeun sà.
Bó pẹ́ bóyá fún ara ẹ̀ ló máa fẹ́ ara ẹ̀ sí síta kí Nàìjíríà wá dàrú kárí.
Ẹ ṣé gan ni Mr. Aṣeun látàgègè. Ẹ ṣé gan ni.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe.
Ayé gbẹ̀ngbẹ̀ àwọn èèyàn faraya o.
Wọ́n faraya, èmi kan ti kọ́kọ́ faraya mi láti 5 months ago, oṣù karùn-ún sẹ́yìn.
Omi jáde báyìí.
Ìsìn ló wá jáde pé ọkàn ò balẹ̀ mọ́, ṣùgbọ́n kẹ́ ẹ̀ balẹ̀ bá tó ń dárúkọ àwọn Prime Boy,
Ó lò. Àti Prime yẹn tiẹ̀ le jù.
tó dárúkọ Prime Boy pé òun ló pa àwọn ẹni tí ò sí inú ilé tí ò tẹ̀lé yín délé, ó dárúkọ ẹ̀ látàrí pé Prime Boy ti wà nínú àhámọ́, ó dẹ̀ ti ní fọkànbalẹ̀ pé kò lè jáde láti àhámọ́.
Ìyẹn o. Àwọn yẹn pariwo ìkúlẹ̀ àbíàmọ́.
Nísìnyí báyìí ó wá lóun ti mà ó lóun mọ àwọn tó bully ẹ̀.
Olóòtú dispatch ẹ bí ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n yìí sọ wípé ṣé àmọ̀tẹ́lẹ̀ ni pé o mọ̀ àwọn tó búlẹ̀ ni.
Òun mọ bí bully yẹn ṣe tó.
Àwa náà mọ̀ tẹ́lẹ̀, àwa náà mọ̀ tẹ́lẹ̀ pé o mọ̀ nípa ikú Mohbad. À níwọ̀ ló pa o, bóyá ọkọ ló pa. Àwa náà mọ̀ pé o mọ̀ nípa ikú mọ́tò inú ilé ló ṣá wà torí ó ń ṣe rice. Àmọ́ pé o mọ̀ nípa ikú ẹ̀, o dẹ̀ mọ̀ àwọn tó lówó nú ẹ̀. Ìsinmi wa ń jáde pé o mọ̀ àwọn tó búlì Mohbad. Àwa náà parọ́ pé o mọ̀ wọ́n.
Àìsọ̀rọ̀ jáde gangan làwọn èèyàn ń
Àìsọ̀rọ̀ jáde ìlànà sọ pé kí ló dé ìwọ ẹni tẹ́jọ́ bí wọ́n fún ẹni tó sọ̀rọ̀ jáde. Àwa náà sọ pé o mọ̀ wọ́n, torí ọ̀tọ̀ nìkan sọ pé irọ́ ni kò mọ̀ wọ́n, kó wá jáde kó wá sọ pé àmú mọ̀ wọ́n o. Kò sọ tó yẹ bá sọ pé wọ́n mọ̀ wọ́n, ó mọ̀ wọ́n náà là ń sọ. Wọ́n dẹ́ ìtẹ́dẹ̀ bí ẹni pé kò lọ ṣe DNA test, ó dẹ̀ ṣe, àwọn èèyàn náà dẹ̀ bí ẹ mọ́. Ìwọ ni wàá fẹ́ náà sọ result jáde. So kò sẹ́ni tó sọ pé kò mọ̀, àmọ́ pé ò mọ̀. Nígbà tí spirit Mohbad tó bá fúngun mọ́ dáadáa, tí ò ráyè sùn, tí ò ráyè jẹun, tí ò ráyè wo, á jáde á jẹ́wọ́. Torí wọn àjẹ́ kókó ọmọlọ́mọ nísìmí ibi tó wà. Báwo lẹ́yìn tẹ́ wá ṣe pa, báwo lẹ ṣe fẹ́ nísìmí? Ìwà ẹ̀tẹ́ lọ́wọ́ nùkú ẹ̀, báwo lẹ ṣe fẹ́ nísìmí? Wọn lè nísìmí. Báwo tá à ń fọlọ́ tá à ń fa ẹ̀bọ gan, nígbà tó wà ní pé wọ́n dé kóòtù gan, ojú ọ̀rọ̀ gó ti fara hàn.
Tó a jẹ́ pé ní abala àkọ́kọ́ ká dá dúró náà ká lè bà láǹfààní àti padà wá. Ṣe rí abala kejì yẹn náà, ó máa tẹ̀léra wọn ni o, torí pé ètò yẹn ti wà ńlẹ̀ already, kò ń ṣe nǹkan tá a ṣe máa máa wá káàkiri. Ètò yẹn ti wà ńlẹ̀ àdè ti list ẹ̀ sílẹ̀. Láàárín bíi 30 minutes a máa padà wọlé sórí ètò yìí. Ayé gbẹ̀ngbẹ̀ ẹ jẹ́ àlọ́lé.
Ẹ ṣeun pátápátá gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, pàápàá jùlọ gbogbo QH Radio family là kí pé ẹ ṣeun àdúpẹ́. Kó tó nípa tá a tún jọ máa pàdé ní abala kejì ètò. Orúkọ tèmi náà ni Abímbọ́lá ọmọ Ọlágbájú, tí gbẹ̀mọ̀ ní mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé kan lóbà kan, ayé mighty. Àti lórúkọ Àdùfẹ́ Akéwì là ń kí yín pé eré o, eré kàbìtì.
Tó bó ṣe jẹ́ nìyẹn yẹn wa, a ní pẹ́ tá a tó fi máa padà wà á bá yín ní abala kejì fún ètò yìí. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. Ẹgbẹ́ wá, ẹgbẹ́ wá.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Fẹ̀mú kọ́mándà yìí. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ, ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV láyé. QHTV, Accra and beyond.